Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá, mo jáde lórí ọ̀rọ̀ tó ń lọ nílùú Ìfọ̀n Ọ̀ṣun àti ìlú Ìlóbù. Àná, it was a Black Friday, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò, ọ̀pọ̀lọpọ̀ dúkìá tí ì ṣe díẹ̀ ló ṣòfò. Now, àwọn òótọ́ ọ̀rọ̀ kan ń bẹ, àwọn àṣírí kan ń bẹ ń bì lónìí tí mo fẹ́ mú wá lórí ọ̀rọ̀ Fọ́n àti Ìlóbù. Ṣẹ́rí, ẹ̀yin tẹ́ bá familiar, tẹ́ bá mọ tó ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ má mọ̀ pé ọ̀rọ̀ ìjà tí ń lọ láàrin Ìfọ́n àti Ìlóbù kì í ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Láti ṣẹ̀ǹbáyé ni ọ̀rọ̀ ìjà alẹ̀ pàǹjà sílẹ̀ ló ti ń wáyé. Ṣùgbọ́n lórí èyí tó wá wáyé lánàá yìí, gàápàá jùlọ àná yìí, kì í sàná gangan ló bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, bóyá ọdún tó kọjá lọ̀rọ̀ yẹn ti ń bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Mo kàn ti rántí ńgbà yẹn tíjọba pàṣẹ, gbogbo àwọn nǹkan tíjọba sọ, màá sọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn àṣírí kan ń fojú wọn. Allegedly, wọ́n ní Fúlàní lọ́wọ́ nú eléyìí o, because tẹ bá rí the way tí wọ́n ṣe ń jólé, the way tí wọ́n ṣe bà dúkìá jẹ́, eléyìí kọjá wípé à ń jàjà lẹ̀ àbí pé láàrin ara wa o. Now, mo láwọn nǹkan kan bíi tí màá fi hàn yín èèyàn wa. Ó bà mí nú jẹ́, ó dẹ̀ jẹ́ ojútì ló jẹ́ pẹ̀rù kan báyìí lè máa ṣẹlẹ̀ láàrin ara wa. Ẹ̀yin ẹ wo Ìlóbù, ẹ wò ó sí Fọ́n, gbogbo àwọn èèyàn tó ń bára wọn jà, wọ́n mọra wọn o, wọ́n dára wọn mọ̀ o. Tó wá di pé àwa ń dojú ìbọn kọra wa, àwọn ará Fọ́n, Ìlóbù, àá sọ ti yín, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun a máa sọ ti yín. Wọ́n ní tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ọ̀rọ̀ yẹn n tó ṣẹlẹ̀ lánàá yìí, ó tì mí lójú, ó bà nínú jẹ́ gan, torágbára tẹ́ ẹ ní, ẹ fi lọ dojúkọ àwọn ọ̀tá, kẹ́ ẹ dojúkọ àwọn darandaran, àwọn Fúlàní darandaran tí wọ́n ń gbé àwọn èèyàn pa, tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n kí wàá la rí? Àwọn èèyàn dojúkọra wọn. Kí làwọn àṣírí tí mo ní lọ́wọ́? Kí làwọn ọ̀rọ̀ kan, àṣírí kọ̀ọ̀kan tó ti ń jáde? Now, ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ, bí mo tún ṣe sọ, ẹgẹ́ ń sọ lẹ́ẹ̀kan sí, àná ó terrible. Gbogbo ilé ni wọ́n ti fẹ́ jó tán. Ebi fọ́nrán lẹ̀ ń wò, fọ́nrán lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, fọ́nrán lẹ̀ ń wò yìí. Mo kàn tí ẹ̀ mo sáré ṣe update kan lálẹ́ àná láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ tó ń ṣẹlẹ̀. Mo rí àwọn afọ́fun gbému. There is a particular person tó jẹ́ pé ọmọ ẹrú ni. Tẹ́ ẹ bá súnmọ́ dáadáa, tá a bá mọ owó èèyàn yẹn, ọmọ ẹrú ni. He was abusing me, cursing lórí wípé n tó ń ṣẹlẹ̀ rí, kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wò tọ́rọ̀ fi dà báyìí ló ń bú mi lé lórí o. Tá a bá ní ká sọ̀rọ̀ lórí primary assignment ìjọba is to protect life and property. Now, life and property yẹn ló wá ń ṣòfò ní Fọ́n, ló ń ṣòfò nílòbù. Ṣéjọba ò ti wá fẹ́ rẹ̀ yẹn? Ìyẹn àbọ̀ wá bá ẹ̀yin èèyàn wa. Ẹ má bínú, ọ̀rọ̀ yẹn dùn mí díẹ̀, ó ká mi lára. Now, mo ní ọ̀rọ̀ yẹn ó ju tá à ń wò lọ, ṣùgbọ́n eléyìí allegedly ni, àti ìfi gbogbo ara confirm ẹ̀. Ṣùgbọ́n gbogbo bí kí tẹ bá ń gbọ́ rumour, tẹ́ ń gbọ́ rumour, element of truth wà ń bẹ̀. Ṣé ń gbọ́ mi? Òótọ́ wà ń bẹ̀. Tẹ bá ti ń gbọ́ pé ah, kíní kan ṣẹlẹ̀ o, kíní kan ṣẹlẹ̀ o, tẹ bá tú díẹ̀ dáadáa, òótọ́ ń bẹ ń bẹ̀. Now, mo sáré fẹ́ fi nǹkan kan hàn ẹ̀yin èèyàn wa. Ó bà nínú jẹ́. Àwọn èèyàn wa tó jẹ́ kí Fúlàní tó rápálá láti dojú ìjà kọ àwọn ọmọ ìyá kan náà, allegedly o. Now, ẹ jẹ́ n sáré mú kinní yẹn kí n fi hàn ẹ̀yin èèyàn kẹ́ ẹ mọ bí tọ́rọ̀ dúró sí. Ṣùgbọ́n bí tí mo ti rí ọ̀rọ̀ yìí, àwọn ògidì ọmọ Yorùbá lélẹ́yìí, wọn yìí hèèrà tí ò lọ́mọ nù àbí ká ń gbèlè ẹ lẹ́yìn èèyàn kan náà, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́, wọ́n ní it is alleged that a Fulani man named Withhead has been living in Ifon Kingdom for a decades. Wọ́n ní there is a particular Fulani tó ti wà ní Fọ́n, ó ti ń gbébẹ̀ ti pẹ́. Ẹ mọ̀ wá mọ̀ gbọ́ o. Wọ́n ní he is reportedly wealthy and suspected of masterminding the sponsorship Of Fulani Boro commercial warrior in a recent pre-planned attack in Ilobu. Now, tẹ́ bá mọ tó wáyé ń bẹ̀ yẹn lánàá, ẹ máa rò pé kíní yẹn wọ Ìlóbù láàgan. Èmi ò wá ń bì í láti wá gbèjà ìlú kankan, àti Fọ́n àti Ìlóbù, no, because tẹ́ bá wà ìlú méjèèjì, ọmọ ìyá kan ni wá. Tí wá yẹ ká wá dojú ìbọn kọra wa, ká wá máa múná, ká máa sọná sí ara wa? Kí ni ìbá àṣẹlẹ̀? Ilẹ̀ tá a bá láyé tòótọ́ ní ìjálẹ̀ ti wà ti pẹ́, kò sẹ́ni tí ò mọ̀, ṣùgbọ́n sọ wá yẹ kó dé level yẹn níbi tó júlàdé yìí? Now, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ báyìí. Mo ní màá fún wa láwọn nǹkan kan, ẹ máa gbọ́ o. Àwọn ìwé ìròyìn ṣiṣẹ́ ìwádìí. Eléyìí tí mo fẹ́ kà yìí, Punch ló gbé. Wọ́n ní ex-councillor kpied, houses razed as Ọ̀ṣun communal crisis worsened. Now, ẹ mọ̀ wá gbọ́ o, àwọn aráàlú wa ń sọ̀rọ̀. Ẹnìkan ló kọ́kọ́ sọ̀rọ̀ náà, àwọn aráàlú, pé ẹ jọ̀ọ́, ẹ má dàákọ mi o, ẹ má jẹ́ kí wọ́n wá ká mi mọ́lé, kí wọ́n pa mí o. Tẹ bá dẹ̀ dé àwọn ìlú méjèèjì, ó ti túká, everybody ti sá kúrò láàrin ìlú níbi tó júlàdé yìí. Kí ni ìjọba ń wò? Kí ni ìjọba ń wò? Because kó tó di pé ó wá di pé wàhálà yẹn wá ó fọná sójú lálálá lánàá, wọ́n látọjọ́ Monday ọ̀sẹ̀ yìí ni wàhálà yẹn ti ọ̀rọ̀ ń gbó bọ̀, tó sọ pé àwọn lọ report, àwọn lọ report, àwọn competition, àwọn lọ bá wọn ọlọ́pàá, àwọn ṣe gbogbo ẹ̀, wọ́n láwọn ò lè wọnú igbó. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. A former councillor from Ifon Orolu in Osun State, identified simply as Azeez, has been reportedly kpied as the boundary dispute involved Ifon and Ilobu communities resolved. It was not immediately clear how the deceased met his kpai.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Ànà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Ànà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
But a resident of Ifon, who spoke on condition of anonymity for fear of attack, said Azeez, which is former councillor, was confirmed by at the Osun State University Teaching Hospital, Osogbo, earlier on Friday. Ìyẹn lánàá òde yìí. Also, during the bloody clash involved the community, several houses were reportedly razed. Media aide to Olufon of Ifon, Yusuf Adekunle, who confirmed the incident, accused the local community of sponsoring the attack. Ẹ mọ́ gbọ́, àwọn ní Ìlóbù, àwọn ni wọ́n sponsor attack tí wọ́n fi pa ex councillor wọn. Now, kò wá kò dákẹ́ síbẹ̀ o. Now, the allegation was, however, dismissed by the Ọ̀tún Jagun of Ilobu, Adegoke Ogunsola, who said Ifon people launched attack on the resident of the town, during which many people were injured. Commenting further, Adekunle said the deceased is Honorable Azeez, ex-councillor Ilobu, ex-councillor. Ilobu people have made several attempts to attack us, and we reported to security operatives in different occasions from 13th to the 28th. Ìyẹn títí di Thursday náà làwọn ṣe report fún ìjọba. Automatically, ìjọba wà wí ẹ̀ bíbẹ̀ yẹn ṣe wà volatile pé ó yẹ kí nǹkan lè ṣẹlẹ̀ mẹ́. Now, ibi tí mo wá lọ lélẹ̀, mo rántí ìgbà tí mo sì ń gbé Lagos State, tí mo ń gbé Èkó, nígbà ayé gómìnà tó kọjá, gómìnà Fáṣọlá, wàhálà kan ń ṣẹlẹ̀ ní Lagos Island nígbà yẹn, tó jẹ́ wípé àwọn àdúgbò sádùúgbò, àwọn ọmọ ọ̀dọ́, wọ́n wá dojú kọra wọn, wọ́n á ba gbogbo mọ́tò jẹ́. Tó bá ti lè tó bá bẹ̀rẹ̀ lọ́sàn-án gan báyìí, àárín Èkó dẹ̀ máa dá. Àwọn tó bá ń mọ time tí incident ń ṣẹlẹ̀, tẹ́ bá ń wo ètò yìí, ẹ máa confirm pẹ̀lú nǹkan tí mò ń sọ. Lọ́sàn-án gangan tí wọ́n bá bẹ̀rẹ̀ báyìí, gbogbo ìlú á dẹ̀ sáré dá.
Èkó of all people, ó máa sáré dá ẹ máa rò pé òṣèyàn lù ní. Ṣùgbọ́n gbà tí Fáṣọlá máa gbégbèsè àkànẹ́, torí ẹ̀ nínú àwọn tó ti ń jẹ gómìnà nílẹ̀ Yorùbá, Fáṣọlá is one of the best, tí ò bá jẹ́ best. Ṣẹ́rí tó máa kó àwọn mọ̀pó wá báyìí, wọ́n station àwọn mọ̀pó yẹn for several months síbẹ̀. Ìwọ tán bá ti lè mú tó gbé pẹ́kẹ́ báyìí, ó lọ nìyẹn. Now, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ pé bẹ́ẹ̀ yẹn, possibility kí wàhálà wà ń bẹ̀ wà. Kí ló take ìjọba kí wọ́n station àwọn security síbẹ̀? Because èmi gbàgbọ́ pé tó ẹ́ pàwọn security wà ń bẹ̀, damage tí wọ́n kọ̀ sí ń bẹ̀ yẹn lánàá kò ní rí bẹ́ẹ̀. Tí army wà ń bẹ̀, tí mopo wà ń bẹ̀, táwọn ọlọ́pàá wà ń bẹ̀, let's say joint securities tí wọ́n wà ń bẹ̀, tàná bí dá nínú àwọn tí wọ́n ń jólé, tí wọ́n ń ṣe gbogbo èyí, tí wọ́n máa jáde síta, tí wọ́n sọ fún àwọn fẹ́ yálé? Ṣùgbọ́n kí ló fà á? Kò sẹ́, let's just be sincere, kò sáwọn securities ń bẹ̀. Òun ló fún àwọn tí wọ́n ń sọ sẹ́yìn láàyè láti lè ránṣẹ́ ṣe. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ojúṣe ìjọba, the primary assignment of any serious government is to protect life and properties, to protect lives and properties. Now, whether we like it or not, ẹ mọ iye èèyàn tó ti ṣòfò ẹ̀mí mẹ́yẹn. Àwọn fídíò lẹ́ ń wò yìí, máa gbé àwọn nǹkan sókè kẹ́ẹ̀kan gbọ́ díẹ̀díẹ̀ mẹ́. Ẹ wo iye dúkìá tí wọ́n pàdánù. Mò ń gbọ́ táwọn kan pariwo, ah, rice tí wọ́n ṣẹ̀ṣẹ̀ já, kíní tí wọ́n yẹ gbé ẹja tí wọ́n ṣẹ̀ṣẹ̀ já, òní wọ́n ti juná sí yẹn, shopping complex yẹn wọ́n ti juná sí yẹn. Ẹ wá wò ó sìn, ta wá ló fẹ́ jìyà ẹ̀? À ń pariwo pé ìlú ò gbádùn, ìlú ò dáa, ara ní àwọn èèyàn. Ẹ tún wá wọn tí wọ́n kóra wọn sí nílò òbú Ifọ̀n lọ́sùn. Ní tó wá dùn méjì bẹ̀, Fúlàní ń dà wọ́n láàmú lọ́sùn o, wọn rí Fúlàní lọ dojúkọ o. Ẹ máa wá máa gbọ́ o, bí tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan o. Ṣé mọ̀ pé wọ́n ní èèyàn kan ń gbé ní Fọ́n Ọ̀ṣun? Wọ́n léèyàn kan ń gbé bẹ́ẹ̀ pé Fúlàní ni, allegedly. Ṣé ń gbọ́ mi o? Allegedly ni o, bá a ti ṣe rí. Ṣùgbọ́n nínú irọ́ tá a máa sọ pé kan nǹkan kan rumour ni, òótọ́ ń bẹ́ẹ̀. Ẹ mọ̀ wá gbọ́, wọ́n ló ti wà ń bẹ̀. It is alleged that a Fulani man named Wite has been living in Ife Kingdom for decades, is reportedly wealthy and suspected of masterminding the sponsorship of Fulani Bororo commercial warriors in a recent pre-planned attack in Ilobu. While unconfirmed report suggests the planned attack was conspired and sponsored by Ifon and Erin Osun against Ilobu, knowing that Ilobu warriors are more powerful than theirs. According to the attached news, Adeleke had just commissioned a 100-man committee to resolve. Mo ṣì ń bọ̀ mẹ́yìn. Tó bá jẹ́ pé tòótọ́ ní ìròyìn tí àwọn ọmọ Yorùbá tá a gba ara wa láàyè kí àtọ̀húnrìn wá kan kó wá mọ́ bá wa pa ọmọ ìyá wa, is a shame. Bẹ́ẹ̀ ni, is a shame. Tó bá jẹ́ pé tòótọ́ ní ìròyìn yẹn o, ẹni pé mo sọ pé allegedly nírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, ah, is a shame. Ojú gbà mí tì, ẹkún mo dẹ̀ ń sunkún fúnra Yorùbá tá a bá gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn láyè kó ṣẹlẹ̀ láàrin ara wa. Ẹ mọ̀ tọrọ yìí fi ká mi láàjù ní wípé àwọn ìlú méjèèjì tó ń jà, bí mo ti sọ síwájú, wọ́n mọra wọn o, wọ́n mọra wọn, wọ́n mọra wọn dáadáa. Kódà àwọn míì wà tó jẹ́ pọ̀rẹ́ ni wọ́n o. Tó wá dípà ń jà sílẹ̀ àjà sílẹ̀, ó wá di wàhálà, wá bẹ̀rẹ̀ sí ní jólé. Damage tí wọ́n kọ̀ sí ń bẹ̀ yẹn lánàá, ọdún mélòó ló fẹ́ ní ó take kí wọ́n tó rí bẹ̀ yẹn ṣe? In tó ṣẹlẹ̀ lánàá, iṣẹ́ ẹ̀mí ti sọnù. Ẹlòmíì ò dẹ̀ lè jẹ́ èèyàn mọ́ fún tó ṣẹlẹ̀, because ibo ni ó ti rówó tí ó tún fi kọ́lé èyí tí wọ́n ti wó, tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ti sọná sí, tí wọ́n ti sọná sí? Àwọn ọ̀tá tí wọ́n ń dà yín láàmú, tí wọ́n játọ̀ ń rìn wá, tí wọ́n fẹ́ gbalẹ̀ yín gangan, ẹ̀ dojú ìjà kọ wọ́n. Ó bà nínú jẹ́ o. Ọmọ Yorùbá, ọ̀nà wá jìn o. Torí ẹ̀ ló fi dùn mí lẹ́ẹ̀kan tí mo rí òpònú kan tó wá sábẹ́ fídíò update tí mo ṣe lálẹ́ àná, Tó ní ẹ̀yin olóṣèlú, ta ló olóṣèlú? Èmi ò sí lára àwọn ajá olóṣèlú, mi ò dẹ̀ sí lára olóṣèlú, and I have never mi ìdẹ̀ lè jẹ́ kan nú wọn. Bọ́n àgbọ́dọ̀ róòtọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ká má sọ. Tá bá sọ pé ìjọba wà lù, kí ni iṣẹ́ tí, kí ni reason tí ìjọba fi wà? Ṣebí kí ààbò lè wà, ààbò ẹ̀mí àti dúkìá lè wà ní. Tabára àwọn nǹkan tó fẹ́ ṣe wọ́nranwọ̀nran, tó fẹ́ dà lúrú, ṣebí kí ìjọba kó ṣe kí ni, kó take charge ni, kírun nǹkan bẹ́ẹ̀ má bàa ṣẹlẹ̀. Ṣebí tìpínlẹ̀ Èkó ni mo sọ ń gbà yẹn, Fáṣọlá take charge. Months làwọn gòdògòdò yẹn fi wà ńbẹ̀, àwọn mọ̀kó yẹn fi wà ńbẹ̀. Ìwọ ọmọ tó bá ta fèrèfèrè ó lọ láyé ìgbà yẹn nìyẹn, kò sẹ́bẹ̀ tán máa bẹ̀. Everybody ṣe kí ni, wọ́n tọwọ́ ọmọ wọn bá sọ. Ẹ máa rí pé tí Fáṣọlá fi parí ìjọba ẹ̀ nípínlẹ̀ Èkó, àlàáfíà. Ẹni tó kọ́kọ́ restore peace sí Lagos Island, Fáṣọlá ni, torí máa yẹn ṣe kí ni, ó take charge. But Ọ̀ṣun ò rí bẹ́ẹ̀. I could remember, was it not 2004, bóyá around December yẹn tí wàhálà yẹn kọ́kọ́ fẹ́ ṣẹlẹ̀, mi ìrántí actual time yẹn, ni governor pàṣẹ ńgbà yẹn wípé tóun bá tó gbọ́ pínpín ọba ìlú, tóun bá ti gbọ́ pé kíkan tó fẹ́ dá wàhálà lẹ̀, pé ọba yẹn lọ. Kí ló dé tí governor ò tètè gbégbèsè yẹn? Yes, because Governor Adeleke ló lórí. Whatever tó bá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun is going to be responsible for it, because according to the constitution, is the chief security of that state. Automatically, anything bá ṣẹlẹ̀ ńbẹ̀, governor náà là á máa pariwo. Yes, governor là á máa pariwo. Ẹ káǹtì èmi kúrò láàrin àwọn tó ń ṣòṣèlú o, èmi ò bẹ́ anybody ṣòṣèlú, but tá a bá rí ibi tí ò da, tí nǹkan tí ò da ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, àwa máa ń sọ. Ẹ máa rí pé lórí ìkànnì Àràbà ń bì ní táwa ń tẹnumọ́ nìyẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, pé ẹ̀yin ọmọ Yorùbá tí ń bẹ, ẹ̀yin tẹ́ wà ńlé, tẹ́ wà lẹ́yìn odi, àtẹ̀yin tẹ́ sí lẹ́yìn odi, àmọ́ sọ bó bá ṣe ń lọ fún yín. N tó ṣẹlẹ̀ nílùú Ìlóbù Ìfọ́n lánàá, ọgbẹ́ ọkàn ńlá, ìbànújẹ́ ńlá ni. Ẹ wá wá wo àwọn ọmọ kéékèèké tí wọ́n ẹ̀dá kan mọ̀, tí wọ́n kàn wáyé tiwọn. Bí fídíò lẹ́ ń wò yẹn, tí ìlú tú, tí gbogbo àwọn èèyàn sá kó lu, tí ìlú dahoro in the 21st century. So wá ṣe yẹ ká máa experience gbogbo tá a experience nípínlẹ̀ Ọ̀ṣun? Torí ẹ̀ ló jẹ́ sọ lánàá pé, ah, ṣé bí ìjọba wà bẹ́ẹ̀, kí ni ìjọba ń wò? Ìjọba ò lè sọ pé àwọn ò ní intelligent pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ mẹ́. Ẹ̀yẹ́ wo bí tí mo kà fún yín nínú Punch yẹn, wọ́n ní àti on 13th, ìyẹn ọ̀sẹ̀ tó kọjá lọ, làwọn ti ń report wípé àwọn kan attack àwọn èèyàn wọn o. Oníkálukú ṣà ń ṣe kíni, wọ́n ń trade blames lẹ́ra wọn lórí àwọn ìlú méjèèjì yẹn. Torí ẹ̀ kò sí kan ìkan ògbé kan àwọn ìlú méjèèjì, àwọn gbogbo wọn ni wọ́n jẹ̀bi ọ̀rọ̀. I'm not here láti jọ ìwé yẹn kan ló jàre àbí yẹn kan ló jẹ̀bi, but what I'm saying is, kò yẹ kí nǹkan báyìí ṣẹlẹ̀ níbi tó jú làdé. Àwọn ọmọ Yorùbá gbọ́n náà. Now, ẹ jẹ́ nǹkan díẹ̀ sí fẹ́yìn èèyàn kẹ́ lè ní òye ọ̀rọ̀ yẹn níbi tọ́rọ̀ tó, because mo ráwọn èèyàn kan tó sọ pé ẹ kàn sọ rárá bá ẹ sọ details tó ṣẹlẹ̀ fún wa. Details tó ṣẹlẹ̀ mẹ́rin pé wọ́n ń jà sílẹ̀ ni, àní ìjà alẹ̀ yẹn sì ti wà mẹ́ for a long time, ṣùgbọ́n wọ́n tún wá gbé dìde ta náà ló wá burú jù, torí ìlú túká, ìlú tú o. Ó jẹ́ nǹkan tó burú jù o, ó jẹ́ nǹkan tó panilẹ́kún o, ó jẹ́ nǹkan tó panilẹ́kún o. Ẹ mọ̀ wá gbọ́ o. From the 13th of the 20th of this month, oṣù tá a wà yìí, we've written petition to the governor and also the security agencies. Wọ́n láti ọjọ́ 13, and àná was 21, làwọn ti kọ lẹ́tà sí gómìnà, táwọn dẹ̀ tún petition àwọn security agencies pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ o. Now, pẹ̀lú nǹkan táwọn èèyàn yìí sọ ń sìn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí, yes, kí wá ní ìjọba ń wò lẹ́nu tí wọ́n ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́bẹ̀ kí irun tó ṣẹlẹ̀ lánàá yẹn má bàa ṣẹlẹ̀? All of a sudden, in the middle of the night yesterday, ìyẹn Thursday, òru Thursday stroke Friday, ẹ máa gbọ́ o, around 11 o'clock, we started hearing sporadic gunshots again. They started burning our people's house. As I'm speaking with you, I can't ascertain the number of our people that have been killed already, and I can't even say this is the number of the houses that have been destroyed. They threw a woman inside her house
And set the house on fire. Èyí náà mọ̀ gbọ́. The affected areas like Akinponroro, Odoje, and all those border areas in our community. They even burn government-owned primary health care in Aponroro area. Speaking on behalf of the Ilobu people, Ogunsola said many residents of the community were attacked by hoodlums from Ifon. He said the truth of the matter is that they started about 5 days ago. Ẹ̀rí wọ́n ṣe ń trade blame síra wọn lórí. Torí ẹ̀ ló jẹ́ sọ pé ìlú méjèèjì kan ò gbé kan ni wọ́n. Àwọn méjèèjì ni wọ́n jọ lọ́wọ́ ńbẹ̀. Àwọn méjèèjì ni wọ́n jẹ̀bi. Ṣùgbọ́n ẹ̀tọ́ ìjọba wa ni kíjọba ó take charge. Gẹ́gẹ́ bí àṣẹ tíjọba ti pa tẹ́lẹ̀ wípé ìlú tó ń bá ti gbọ́ pẹ́kẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ báyìí, ọba bẹ̀ ń lọ. Wọ́n á dẹ̀ gbà nílùú yẹn. Ṣùgbọ́n kí ló dé tíjọba ò gbé ìgbésẹ̀ yẹn tí irú eléyìí wá ṣẹlẹ̀? Irú eléyìí wá ṣẹlẹ̀ tán sí, àwa ń sọ̀rọ̀, àwọn kan wá ń rí wa pé olóṣèlú. Ta ló lóṣèlú? Àbẹ́yìn tẹ́ ń jẹ lábẹ́ olóṣèlú ní kẹ́ mọ̀ wọn ara yín. Ṣá máa rí nǹkan tí ò dá láwùjọ ànílè sọ̀rọ̀ ni. Ẹ mọ̀ wá mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́ síwájú o. They attacked one Liasu Ishola, who is a baale of Opapa, on Tuesday, and they attempted to kidnap him from his house, but he called for help, and the farmer around and the bricklayer who were helping him to rebuild the collapsed building rescued him from the hoodlum from Ifọ̀n. Now, àwọn ìlú Ògùn ni wọ́n fẹ̀sùn kàn àwọn Ifọ̀n yẹn, àwọn Ifọ̀n náà ti fẹ̀sùn kàn Ògùn síwájú. Now, on Wednesday, they went to Gbèrè Onírèké to attack one Oseni Salawudeen, a member of his family, and one Prince Gbadamosi, where he was working on his farm. Ẹni ẹ̀ wá wò, àwa lọ́wọ́ attack ara wa torí ìjà alẹ́. Ọlọ́run tó wà nílẹ̀ gan, kí wá ní kọ́lọ̀ ń ṣe? Ọlọ́run tó kó wa sórí ilẹ̀, ilẹ̀ tá a bá láyé. Èmi rò pé mi tójú làdé yìí, kò yẹ kí nǹkan báyẹn máa ṣẹlẹ̀ mọ́ láwùjọ wa ńlẹ̀ Yorùbá. Ó bà nínú jẹ́ gan o. This is so bad. Ó jẹ́ nǹkan burúkú. Náà ẹ máa gbọ́ o, he was shot but was lucky to survive the gunshot. We cried to the police, but they say they could not go inside the bush. And as a result of that, we mobilized our people to go to the farm to bring the carcass of the motorcycle that were burned, and they are currently at the police stations. Very late in the evening yesterday, ìyẹn lánàá Thursday, they went to Oke Eputu at Ilobu and started destroying people's houses. Though we are seeing some security agencies now. Lọ́jọ́ Thursday, according to nǹkan tí mo ń kà yìí, kò sí security. Torí ẹ̀ ló jẹ́ sọ pé tó bá yẹ pé gọ́ọ̀mẹ̀ntì take charge ni, ìgbà tó ti ń competition, tó ti láwọn lọ report fọlọ́pàá, àwọn ti compet, àwọn ti write letter sí governor, tí wọ́n ti da àwọn ẹ̀ṣọ́ aláàbò síbẹ̀, ní tó ṣẹlẹ̀ yóò ní ẹ́ bá ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ò lè ṣẹlẹ̀. Àwọn tó dẹ̀ fẹ́ para wọn, tó fẹ́ jólé, tó fẹ́ ṣe kinní, ṣe rò pé immediately yẹn náà kàn bọ́ tàtà kàn mú sànà? No, wọ́n ti plan ẹ̀ tẹ́lẹ̀, ní tí wọ́n ti ń plan láti bẹ̀rẹ̀ ni. Now, ìjọba wa gbọ́dọ̀ dúró bí ìjọba báyìí. Now, mo rí ìgbésẹ̀ kan tí governor gbé. Wọ́n ní wọ́n ti gbé ìgbìmọ̀ ẹlẹ́nu 100 kalẹ̀ yẹn, 100 people. Ó include àwọn ọba àti àwọn stakeholders from each community. Èní báyìí ni wọ́n máa ṣèpàdé yẹn. Kí dẹ̀ nípàdé yẹn dálé lórí? Wọ́n fẹ́ yanjú bí àlàáfíà ṣe máa jọba. Ìjọba gbọ́dọ̀ wádìí ìfín kókò gbogbo àwọn tó jẹ́ perpetrator tí wọ́n plan attack burúkú, because tó bá pẹ́ rí tó ṣẹlẹ̀ lánàá, ẹ mọ̀ pé ó burú jáyé o, ó burú jáyé o, ó burú jáyé o, ó burú jáyé o, ó burú gidi ni. Automatically wọ́n ti pre-plan kínní, kì í ṣe pé àná ẹ̀ náà kàn náà sáré. No, they've been plan this. Gbogbo àwọn tó wá wà ń di ọ̀rọ̀ yẹn, tá jẹ ìwà bàjẹ́ ẹ̀ bá símọ́ lórí, ah, wọ́n gbọ́dọ̀ gbọ́ lọ́n lọ́gàá. Ìjọba gbọ́dọ̀ gbé, ìjọba gbọ́dọ̀ mọ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn níjọba lẹ́yìn Ọlọ́run, ìjọba ló tún kù. Torí àwọn dúkìá tí wọ́n fi ṣòfò yẹn, àwọn ẹ̀mí èèyàn tí wọ́n gbà yẹn, Sọ fẹ́ dá padà ní lórí pàǹjàjálẹ̀. Ẹ mọ́ wá gbọ́ o. Though we are seeing some security agencies now, they have not been able to contain the spread of the clash. So we call on security agencies to move in to stem the tide of the crisis. Meanwhile, Osun State Governor Ademola has directed immediate security operations to restore. Yes, àti rí yẹn. Wọ́n ti gbé meeting kalẹ̀ báyìí. Wọ́n ti ní kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe meeting. Wọ́n ti kéde. Wọ́n ti ní kí wọ́n wọ́ọ̀lù kọ́fì, wọ́n ti kéde ẹ̀ ń lò. Ṣùgbọ́n bí tó júlàdé, ṣó yẹ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀? Agbára wa tá a ní, a ṣe dojúkọ tá tó wá jẹ́ para wa la dojúkọ. Ó bà nínú jẹ́ o, kì í ṣe nǹkan gidi o. Agbára tá a ní, ààrí lò látijọ́ yìí ká dojúkọ àwọn tá a rí gangan pé àwọn eléyìí gangan lọ̀tá wa. Bọ̀ tí ń tá a rí ni pé àwọn ọmọ ìyá méjì wá dojúkọ ra wọn, wọ́n ń jólé ara wọn, wọ́n ń yìnbọn, wọ́n ń da gbogbo ìlú rú. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tí tó jẹ́ pé omi wàhálà ń bẹ nínú yín láwọn ìlú méjèèjì, ẹ takọ yín àbí ẹ ti dà yín bo àkọ, ẹ jogun omi, ẹ yé jẹ́ apara wa. Ìpínlẹ̀ Ondo nìyẹn tí wọ́n ti ń pa àwọn àgbẹ̀, tí wọ́n ti ń fẹ̀mí wọn ṣòfò. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ gbìjà wọn, ẹ wá kọjú, ẹ kọjú ìjà, kọjú ìjà síra yín, ẹ bà gbogbo dúkìá jẹ́. Àná ẹ̀yin ìlú méjèèjì, ẹ jẹ́ kíkiní yẹn tán o, because n tí mò ń rò, gbogbo dúkìá tẹ́ ẹ ti bàjẹ́ sí ẹ̀yin ìlú méjèèjì, àwọn èèyàn tẹ́ ẹ ti gbẹ̀mí wọn, sẹ́ni yẹn ṣe dá padà? Gbogbo dúkìá ìlú là ń pariwo kó lé kókókó yìí, because mo rí bí ilé ṣe ń jó lọ, ilé ti pọ̀ jù tí wọ́n juná sí tó jó. Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí gómìnà ti gbé báyìí, kí wọ́n make sure pé once and for all, kíákíá, kí wọ́n yanjú gbogbo problem yẹn lọ́tẹ̀. Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ó mọ̀ dá wàhálà lẹ̀, kíjọba lọ gbabẹ̀, kán lọ kọ́ nǹkan síbẹ̀ náà, kíjọba lọ gbabẹ̀. Tó bá ti jẹ́ pé wàhálà lọ́ fẹ́ mọ̀ fà ń bẹ̀, kíjọba lọ gbabẹ̀, ìyẹn ò kò sẹ́sẹ̀ ń bẹ̀. Because I can't believe it. Ibi tó jú dẹ̀ ládé yìí, àwa dojú ìjà kọra wa, yọ̀bọ̀n tira wa, ń para wa nípakúpa, à ń ba gbogbo nǹkan ìní ara wa jẹ́. Ní tó ṣẹlẹ̀ yìí sí, ẹlòmíì ò lè recover mọ́. Bóyá tó ṣẹlẹ̀ yìí ló máa pẹ́ ẹlòmíì, ronú ẹ̀ ló máa pẹ́ ẹlòmíì, torí ẹlòmíì á rò pé bo ni kò tún ti bẹ̀rẹ̀ life. Wọ́n ti dá ẹlòmíì padà sí zero báyìí. Torí ẹ̀, ìlú Ìfọ́n, ìlú Òbú, ẹ jẹ́ kó gun omi o, ẹ jẹ́ kálàáfíà ó jọba o. Torí ẹ̀yin èèyàn tẹ́ ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ gángan bẹ́ẹ̀, ló jẹ́ kí sáré ṣe fídíò kékeré pé n tó ń ṣẹlẹ̀ rèé níbẹ̀ yẹn kẹ́ ẹ lè mọ̀. Ẹ̀yin èèyàn, kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tẹ́ ẹ bá rò tó bá jẹ́rú ọkàn yín, ẹ máa comment lábẹ́ fídíò yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, kò sì ní dàrú láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá lọ́wọ́ balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ò ní fún wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe, Ọlọ́run ò ní fún wọn ṣe. Ìgbà tí ilẹ̀ Yorùbá bá wá dáa tán, tó da Amẹ́ríkà, tó di London, tó dùn wò bẹ́ẹ̀, ẹ̀yin àti èmi, wọn ní fẹ́nikẹ́ni ṣàwátì inú wa. Bí tá a máa rí wọn rèé. Báwọn nǹkan míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn, á gbìyànjú lórí ìkànnì wa ń bì kí a mọ̀ fún yín ní update bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ tí ń wò wá, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ tún wò wá náà, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ bá wa share, ẹ ṣeun. Ẹ jẹ́ bá wa share ẹ̀ dáadáa, ẹ jẹ́ ó go far dáadáa kó lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, kó lè kàn wọ́n lọ́wọ́. Ẹ bó bá tún dìgbà míì, á tún jọ pàdé lórí ìkànnì yìí, tá a tún mọ ọmọ tuntun wá fẹ́yìn èèyàn wa. Àràbà Tẹlifíṣàn náà ni o, ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o.
Káàkiri àgbáyé, ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.